Jésù Olúwa wa. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa fọwọ́ kàn mí láàárọ̀ yìí. Gbogbo tí ń fẹ́ fọwọ́ kàn láyé mi, Olúwa ẹ bá mi fọwọ́ kàn. Àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa fọwọ́ kàn mí. Fọwọ́ kan ayé mi. Fọwọ́ kan iṣẹ́ mi. Ọlọ́run fọwọ́ kan ayé mi. Fọwọ́ kan iṣẹ́ mi. Ìfọwọ́kàn rẹ mò ń fẹ́ Ọlọ́run. Fọwọ́ kàn mí. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀. A fògo fún yín nítorí pé ẹ̀yin ni níjoojúmọ́, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀sẹ̀, àti gbogbo oṣù, àti gbogbo ọdún, wákàtí àti ìṣẹ́jú ńkọ́, ẹ̀yin náà ni bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, gbogbo àwọn tó wà ń bí, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n. Àtàwọn tó ń wo ètò ìtàn tó ń wò ó, bàbá ẹ fọwọ́ kàn wọ́n lórúkọ Jésù. Gbogbo ogun ìjì àti ẹ̀mí ìjì inú ayé ẹnikẹ́ni, mo pa á láṣẹ kó fààyè wọn sílẹ̀ lórúkọ Jésù. Lónìí ẹ bá wa pàdé, ẹ tọ́ wa, ẹ fà wá dáàyè wa, ẹ fọwọ́ kan ayé wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà tí ọ̀sẹ̀ yìí níbi tí ìràn mi ò dé rí. Mo gbàdúrà pé Olúwa yóò so ohun tuntun láyé wa lórúkọ Jésù. Àánú, ìyanu, ìsọdọ̀tun yóò fi ọwọ́ kan ayé wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo Bíbélì wa sí, ẹ jẹ́ ká sí Bíbélì wa sí Psalm, orin Dáfídì 141, orin Dáfídì 141. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kìíní mbẹ̀. Orin Dáfídì 141 ẹsẹ̀ kìíní. Olúwa, èmi kígbe pè ọ́, yára sọ́dọ̀ mi. Fi etí sí ohùn mi nígbà tí mo bá ń kígbe. Lẹ́nìí mo bá ń sọ lórí fífi àdúrà ṣe àwárí ayọ̀. Fífi àdúrà ṣe àwárí ire. Fífi àdúrà ṣe àwárí adùn. Ayọ̀ kan ń bẹ fún ọ, ire kan ń bẹ fún ọ, adùn kan ń bẹ fún ọ. Ṣùgbọ́n láì fi àdúrà wá kàn, kò sí bá a ṣe lè rí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé gbogbo wa ni Ọlọ́run dá pé ká lọ ṣeré inú ayé. Ṣùgbọ́n nígbà tá a bá rí pé ìṣeré wa ń falẹ̀ tàbí àṣeyọrí wa kò sí tàbí kò tó tàbí kò ká, o nílò láti fi àdúrà wá ire rẹ, ayọ̀ rẹ, àṣeyọrí rẹ.
àtadùn rẹ. Gbogbo wa la dá adùn àti ògo mọ́. Gbogbo wa la dá ìbùkún àti àṣeyọrí mọ́. Gbogbo wa la dá connection mọ́. Kó bá làánú kan pàdé, kílẹ̀kùn sí, kí ìrànlọ́wọ́ dìde, kí ohun titun táyé rẹ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kàkà kó bá pàdé, wàhálà ló ń rí níjojúmọ́. Ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n, bó ló fẹ́ lówó lọ́gbà ẹ̀wọ̀n? Àwọn kan ọgbọ́n ẹ̀wọ̀n náà fi wọ́n sínú ẹ̀mí, wọn ò dẹ̀ mọ̀. Àwọn kan nípa tara ni wọ́n fi wà lọ́gbà ẹ̀wọ̀n, wọn ò dẹ̀ mọ̀. Àwọn kan iṣẹ́ wọn la fi sọ́gbà ẹ̀wọ̀n, wọn ò dẹ̀ mọ̀. Olúwa wa ń sọ pé o nílò láti gbàdúrà láàárọ̀ yìí. Ìgbàkigbà tó bá rí pé bí last time ṣe lọ lórí ọmọ rẹ, bẹ́ẹ̀ tún ni last time ilé tún jẹ́, wàá nílò pé wàá mọ̀ pé ayọ̀ lọ́mọ yìí, ìwọ fúnra ayọ̀ ni ọ́. Kí ló dé ayọ̀ mi lọ́wọ́ tí ò jẹ́ ń ṣe ẹ̀tọ́ mi fáwọn ọmọ mi? Kí ló dìrè mi lọ́wọ́ tí nǹkan òbí mi ò gbádùn mi, tó ọmọ tèmi náà ò tún gbádùn mi? Ó túmọ̀ pé adùn kan ń bẹ fún ẹ, ayọ̀ kan ń bẹ fún ẹ, ìbùkún kan ń bẹ fún ẹ, ìṣeré kan ń bẹ fún ẹ, ṣùgbọ́n àwọn wo ni wọ́n di lọ́wọ́? Níbo ló wà? Ẹnìkan ní bóyá fílẹ̀jì tán ti bí ń ló wà, ó lákìlì. Ẹnìkan ní bóyá àdúgbò tó wọn ti bí wọn ló wà, ó lè rí bẹ́ẹ̀. Ẹnìkan lè sọ pé ó dà pé inú igbó ni ayọ̀ mi wà o, ó máa ń rí bẹ́ẹ̀. Ẹnìkan lè sọ pé inú ilẹ̀ náà rì mọ́. Ẹnìkan lè sọ pé orí àjà lóko. Nítorí pé lórí àjà ni sílì, orí àjà lóko náà so tẹlòmíì mọ́. Òótọ́ dẹ̀ ni wọ́n lè so mọ́ bẹ́ẹ̀. And then ilé yẹn lè wó, kí àjà yẹn ó wó lulẹ̀ pẹ̀lú ilé, ṣùgbọ́n tán so mọ́ bẹ̀ sí wà ń bẹ̀, because nǹkan ẹ̀mí ni. Ayọ̀ rẹ, ìṣeré rẹ, àṣeyọrí rẹ, adùn rẹ, òun ló yẹ kó jẹ wá lógún nínú oṣù tá a wà yìí. Ó ti fẹ́ parí báyìí. Ayọ̀ kan ń bẹ fún ọ, ìlérí kan a ti sọ nípa tiẹ̀, ìgbà wo ni ó wá sí ìmúṣẹ? Ohun mèremère kan ń bẹ nínú ayé rẹ tó yẹ kó ti wá sí ìmúṣẹ tí ò wá sí ìmúṣẹ. Dáfídì wá ké pe Olúwa. Olúwa, èmi kígbe pè ọ́. Igbe tí ń ké, igbe tó nítumọ̀ ni. Ó ń ké pe ẹni tó lè ràn lọ́wọ́, ẹni tó lè gbà á, ẹni tó lè yọ ọ́, ẹni tó lè tì lẹ́yìn. Ó ń kígbe pé ẹni tó tọ́ tó lè yanjú ọ̀rọ̀ ayé ẹ̀. Tó bá ń pè èèyàn, tí pè yẹn bá pọ̀ jù, ó lè sẹ́fẹ́ ni pé wọ́n gbọ́. Tó bá ń pè èèyàn, tó bá ń disturb ẹ̀, ó lè block ẹ lórí handset because ìpè rẹ ti ń pọ̀ jù. Tó bá ń tọrọ lọ́wọ́ èèyàn, ẹni yẹn lè sọ pé rẹ sùn. Ṣùgbọ́n kàkà kí Dáfídì ò máa pè èèyàn tàbí kó máa tọrọ lọ́wọ́ èèyàn, ó ké pe Ọlọ́run tó lè gbà á, ó ké pe Ọlọ́run tí ò lè ṣèrègùn, ó ké pe Ọlọ́run tí ò lè sọ pé gbogbo ohun wa ló mọ̀. Ṣùgbọ́n àtakọsọ́ Ọlọ́run ni mò ń dìtà bóyá Ọlọ́run ó gbóhùn wa tàbí ò ní gbọ́. Ó dá gbogbo ẹnì kọ̀ọ̀kan mọ̀. Ìgbàkigbà tó bá ké pè nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, níbikíbi, ó ń gbóhùn rẹ, but ohùn rẹ ò dùn gbọ́ létí ẹ̀, bóyá torí ẹ̀ṣẹ̀ tàbí wá apá tàbí àìṣòótọ́ tàbí àgàbàǹgebè nínú rẹ, tàbí pé ọ̀kan tí ẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run mọ́ rárá, nínú èèyàn lókùn tó fi gbàgbọ́ sí, tàbí pé ọkàn tí ẹ ti rò pé kò lè bẹ́ẹ̀ ṣe, and then láti gbóhùn rẹ yóò mọ ní lára. But àwọn tó nígbàgbọ́, ó máa ń gbóhùn wọn. Àwọn tó nírètí, ó máa ń gbóhùn wọn. Àwọn tó nífẹ̀ẹ́, ó máa ń gbóhùn wọn. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá nínú ayé wa, ayé wo lójú, á lè ké pé yóò lè gbọ́, yóò lè dá sọ̀rọ̀ wa. Ẹni tó lè dá sí ọ tó rẹ̀ fi lè lójú lọ́lọ́run. Ìgbà mìíràn o lè mọ wá àwọn èèyàn lọ, o lè lẹ́gbọ̀n olówó kọ́ mọ̀ dá sọ̀rọ̀ ẹ̀ torí pé àrùn sí ọ. O lè lábúrò tó lówó kó sọ fún ọ pé àǹtí, bọ̀dá, ọ̀rọ̀ yín ti sú mi, ẹ wá bí gbà. Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó súnmọ́ dé stage tí ó fi gbóhùn rẹ̀. Ó wà ń bí, ọmọ rẹ̀ wà ní mọ́níyà, ó wá ń pariwo pé tájú o, kò lè gbọ́ because ó jìnnà sọ́mọ rẹ̀. Báwọn kan ṣe jìnnà sọ́lọ́ nìyẹn. Wọ́n jìnnà sótìtọ́, wọ́n jìnnà sí wà rere, wọ́n jìnnà sí ìjólóòtọ́ tọkàntọkàn, wọ́n jìnnà sí ìfẹ́. Torí wọ́n jìnnà sí, yóò mọ pariwo àní gbọ́, yóò mọ képe àní gbọ́. Ìwọ ló jìnnà sí Ọlọ́run, Ọlọ́run ò jìnnà sí ọ. Ọlọ́run bẹ́ẹ̀ ń tòsí rẹ̀, ó lè gbọ́, ó lè ṣèyípadà àti àtúnṣe ayé rẹ̀.
Ó lè ra padà, ó lè fọwọ́ kan ayé rẹ. Ẹni tí ń ké pe Ọlọ́run kì í ké pe èèyàn. Ẹni tí ń pe Ọlọ́run, ẹ ń bẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run kì í gbẹ́kẹ̀lé èèyàn. Èèyàn lọ́lọ́run ràn sí ọ, but yóò surprise package ni ó jẹ́. Ṣùgbọ́n lẹ́nìí, ìgbẹ́kẹ̀lé wa ti pọ̀ jù nínú àwọn èèyàn, nínú wòlíì. Pàápàá tẹnu rẹ̀ bá dùn tó gùdù náà sàǹkámàǹjẹ, á ní gbẹ́kẹ̀lé nínú ẹ̀. Á wà bẹ̀rẹ̀ sí forúkọ ẹ̀ gbàdúrà káàkiri. Ọlọ́run lágbájá, Ọlọ́run lágbájá, irú Ọlọ́run wo ta ni? Sẹ́nìkan lè bí a sọ̀rọ̀ pé o lè fowókọ ẹnìkan gbàdúrà kọ́ lọ́run ọgbọ́n sá. Lẹ́yìn orúkọ Jésù, ẹni tá a bí lóyún ẹ̀mí mọ́, ẹni tó kú tó jíǹde, ẹni tó gòkè lọ́run, ó tún dúró lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Orúkọ tó níyì jù nìyẹn. But orúkọ wòlíì yìí lẹ fi ń gbàdúrà. Wòlíì yìí kàtẹ́ sọ fún mi pé ẹ máa forúkọ ń gbàdúrà. Ọlọ́run ò ní gbọ́. Àwọn kan lọ́lọ́ ń gbọ́ irọ́, kì í sóun lọ́lọ́ ń gbọ́. Because orúkọ tó ń dárúkọ yẹn àmọ́ lọ́run. Ìkejì, kò jìyà forúkọ tó ń jẹ́ yẹn. Jésù jìyà forúkọ ẹ̀. Wọ́n ti sọ pé wọ́n ti sọ orúkọ tí Jésù ń jẹ́ yẹn, wọ́n ti wá sọ fún nǹkan tó bí. Kan tó lóyún ẹ̀ ní sọ pé orúkọ tó ọmọ ọmọ jẹ́ rè. And then bí wọ́n ṣe sọ orúkọ tán, ọlẹ̀ sọnù ẹ̀. Ọwọ́ àfiwé ẹnìkan tẹ́ pé oko obì kan ni bàbá àtìyẹ́ ẹ̀ ti bára wọn lásìpọ̀. Ìmọ̀ bára wọn lásìpọ̀ tán nínú gbó obì kan, ó lè ṣe gbó Èkìtì, ó lè ṣe gbó Oǹdó, ó lè ṣe gbó Mọdákẹ́kẹ́, ó lè ṣe àwọn abúlé kan ló kó ọmọ nì ní Dági tàbí Gbọ̀ngán tàbí àwọn abúlé yẹn, ibẹ̀ ni bàbá àtìyá rẹ̀ ti súnmọ́ra wọn tán fi bí ọ. Bí wọ́n ṣe bí ọ tán, ọ wá dìde torí kò ń sin lọ́run, wọ́n wá ń lo orúkọ rẹ̀ gbàdúrà. Ta ló sọ ọ́ lórúkọ? Irú orúkọ wo ló ń jẹ́? Ẹ̀yìn ìgbà yẹn sórúkọ yẹn lè mú network wá ní irọ́, network failure ni ó máa jẹ́. Àwọn kan tó bá dé bí orí òkè, Ọlọ́run, Ọlọ́run Babalọ́lá o, ẹ mọ̀ ní problem o. Ẹ lọ béèrè tán Babalọ́lá, Ọlọ́run ta ní ń pè nígbà tó wà láyé? Ìdí tọ́lọ́run fi gbàdúrà rẹ nìyẹn. Àwọn wòlíì kékèké kékèké tán wà káàkiri Ìbàdàn sí, tán bílò lórí rédíò, wọn á máa forúkọ wọn gbàdúrà. Irú kí ni ń ṣe yín gan-an? Ẹ lọ padà nu Bíbélì, ẹ lọ ka Báíbù, ẹ lọ wo Bíbélì yín. Ara tó fi ba nǹkan jẹ́nu, ẹ̀yin náà lẹ́sùn àdọ́bà tó fi ń ṣe bí ọba lórí ayé yín. Ẹ̀yin lẹ́sùn àdọ́bà. Ẹ mọ̀ yìí lé wọn. Ah, bàbá nìyẹn tó bá ti ń bọ̀ lẹ́ orí. Àǹdẹ́yìn owó ọwọ́ yín ló fẹ́ gbà, ọ̀rọ̀ ayé yín ò kàn án. Ọmọ yín lọ iléèwé kọ̀ lọ iléèwé kò kàn wọ́n. Iṣẹ́ rẹ̀ dàrú kò dàrú kò kàn wọ́n. Kó sáà ti máa mú owó ìdámẹ́wàá wá. Ọjọ́ ìbá mú owó ìdámẹ́wàá wá, ìjọ ṣẹlẹ̀. Sórúkọ ẹni tó fi ń gbàdúrà nù. And then àwọn kan fọ́tò yẹn náà gbégbèrè wọn. Tí fọ́tò yẹn bá já lọ léwu díẹ̀, because kò sí nígbèrè ẹ̀, fọ́tò yẹn ló gbégbèrè rẹ̀. Àwọn kan fọ́tò Jésù náà lọ gbégbèrè. Ta ló sọ fún ẹ pé fọ́tò Jésù gangan ni? Ṣebí wọ́n kàn rí ńgbà ẹni wọ́n kàn rákàwé rẹ̀ wọ́n gbé bẹ̀. Ìyẹn ni wọ́n á fi ń ṣe ẹ̀ ló fi ń ṣe defender rẹ̀, ló fi ń defend rẹ̀. Ó máa ń tan rẹ̀ jẹ o. Ìdí nù táwọn àjẹ́ fi ń gbá àwọn èèyàn ṣeré kiri, because ó mọ̀ pé wọn ò mọ̀ òtítọ́. And then orúkọ wòlíì ni tó bá lọ lọ́la bó ṣe máa ń lọ lọ́nà bí ọmọ lọ lọ́nà ọjọ́, orúkọ wòlíì náà lè máa pariwo. Bẹ́ẹ̀ tún lọ òkè kòyí, orúkọ wòlíì, orúkọ Babalọ́lá. Ẹ béèrè, ta ni Babalọ́lá ń pariwo orúkọ ẹ̀ ń bọ̀ wà láyé? Kò lórúkọ kan tó ń pariwo lẹ́yìn orúkọ Jésù. And then kí ló gbọ́ orúkọ Jésù lẹ́nu wa lẹ́nu? Kí ló fà á? Ṣé wọ́n ti sọ orúkọ yẹn di tí ò ṣeé pè mọ́ ni? Kí ló dẹ̀ fà ju pé àwọn èèyàn ti fa ọkàn àwọn èèyàn sọ́dọ̀ ara wọn, wọ́n ti gbẹ́kẹ̀lé èèyàn. Àwọn wòlíì ti draw, ó ti draw ara àwọn èèyàn sọ́kàn wọn pé tá a bá draw sọ àwa lẹ́ẹ̀mọ̀ sìn bí Ọlọ́run. Ìdá kan àwọn wòlíì lẹ́nìí, gbogbo ọmọ ìjọ wọn, àwọn náà ń sìn. Àwọn ní jẹ́ kí n lọ ṣọ́ọ̀ṣì tí pásọ̀ bá rí mi, wàhálà ni. Wàhálà kí ni wàhálà tó fẹ́ ní? Ṣebí olówó dàbẹ́ àti tó rí fún ni. Tó bá rówó fún un mọ́, kò ní rántí ẹ bọ̀ bá wà. Àdúrà kó kó ṣọ́ọ̀ṣì gan ní ọmọ gbà, torí yóò lò ní disturb ayé, nítorí kò dáwó dàrú àmọ́ àmọ́. Ó mọ̀ bọ́n sì mọ́ ọ̀rànjú kan gbọ̀n fẹ́ ọmọ wọn fẹ́ wọlé school báyìí. Bí ẹni pẹ́yìn lè ran ọmọ school, ẹ̀yin gan wo school ọmọ yín, wọ́n dẹ̀ fi ọgbọ́n jágbà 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 lọ yín tó wo school ọmọ wọn fi pé owó tí ń ra wèé. And then tọmọ tẹ̀yìn wà ń bẹ̀ 3 3,000, 2 2,000, 5 5,000. Owó náà ní owó ní. Tẹ́ bá ń ré jọ bẹ́ẹ̀ ṣe máa ń lọ weekend weekend, tẹ́ máa ń lọ ń kó lẹ̀. Tẹ́ bá ń ré jọ yóò tó sanwó school ọmọ yín. Àwọn kan ìgbọ̀n bá kówó bẹ̀ tán, wọ́n wà máa dìde mi lẹ́nu lórí fóònù. "Daddy, ẹ fún mi lówó." Níbi o ti ń kówó lẹ̀, o sì lọ bẹ̀ kọ́ lọ bá ń bẹ̀. O sì lọ bẹ̀. "Daddy, ẹ jọ, ebi ń pa mí látànà. Daddy, ọmọ mi ọ̀jẹ̀ ń sùn. Daddy, ebi ń pa mí. Daddy, kinní kan." Mo ti tí mo wá ń sọ fún ẹ sí ni pé go and meet your pastor. Ọmọ ọlọ́mọ ò lè pa bá bàbá. Lọ bá pastor ẹ. Lọ bá pastor ẹ. Because àwọn òde mọ̀ ń mọ̀ ẹ́, àmọ́ bí o belong sí.
Àǹdẹ́ owó ìníṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ṣe máa ń ṣe bábẹ́lì ní ká máa ṣàánú fún gbogbo èèyàn, á máa fún wọn, á máa ṣàánú fún wọn. Àwọn àmọ́ pé owó tèmi lówó ọmọ gọ mo ti rẹ́ ní mo fún lówó mi tó kó mi lórí òkè kan tó dẹ̀ lọ ná tán bẹ̀ ẹ́ ọgbà lọ tèmi ń bí lọ́fẹ̀ẹ́ ọlọ́nà fẹ́ ẹni tó gbọ́n jù mí lọ nu, ọlọ́nà fẹ́ ẹni tó gbọ́n jù mí lọ. Àwọn kan ní charisma tí wọn ò ronú ọ̀run, tí wọ́n ní ọ̀rọ̀ agbára lẹ́nu tán fi lè convince yẹn, tí wọn ò ronú ọ̀run. And then ta lè ń pè? Dáfídì ń pè ẹni tó lè gbà á. Èèyàn ni wọ́n ń pè. Àwọn kọ̀ọ̀kan wọn náà máa ń pè, "Daddy, ẹ̀rọ atabọ̀, daddy, ẹ̀rọ ẹ̀gúsí bọ̀." Òun ọ̀gbàdúrà pé kọ́lọ́hún ó sílẹ̀kùn àánú fóun. Kọ́kọ́ tó dé kó ti wá ń jẹ́lẹ̀, ilẹ̀kùn kó sí fún ọ, ó lè sí fóbìnrin, ó lè sí fọkùnrin. Ńgbàǹgbà tó yẹ sọ ilẹ̀, ilẹ̀kùn ó sì, because àmọ́ try ni, àmọ́ gbìyànjú ni. Kò sí bí ọ̀nà tó ń tọ̀ tí ò dí, tó bá dí, ó tún wọ́nà mi, ilẹ̀kùn mi ò tún sí. And then tálànù kan bá ló ti sún, a lè gbé 1,000 aláàánú lè fún ọ, ṣùgbọ́n aláàánú kan yóò dìbò bá tẹ́ lọ́dọ̀ ẹ̀ kó tó kò lọ́dọ̀ ẹ̀, ó dìbò ojú bá ń tì ọ́ mẹ́. Ebi ń pa mí, fún mi lóúnjẹ. Ìyẹn ò nù fún lóúnjẹ. Ẹ mi ò tún lówó aṣọ sukú ọmọ wọ Ọlọ́run kí mo fẹ́ ṣe báyìí o, yóò tún kó mẹ́ ẹ. Dáàdì sẹ́mi pé kí n bomi látàárọ̀, ṣé bó kàn ti ẹ̀rọ kì mu. Àwọn tó ń wà lẹ́wọ̀n tán rán búrẹ́dì, tán rán búrẹ́dì mọ́nú, tán rán àkàrà mọ́nú búrẹ́dì fún wọn. Ìyẹn ńkọ́? Ìyẹn ńkọ́? Wọn ò lómìnira, wọn ò ní bẹ́ẹ̀ fẹ́ lọ, wọn ò bá sẹ́kàn jẹun. Ìwọ lómìnira, but so mọ̀ pé dú ẹni tí ń ké pọ̀ Ọlọ́run láì dúpẹ́ fún tó ṣe lánàá, kó jí ọ láàárọ̀ yìí, báwo lọ́lọ́run fẹ́ dá lóhùn? Bàbá rẹ fún ọ lówó sukú, ọ̀sán owó sukú ẹ, o ò lè sọ fún ọmọ rẹ gẹ́gẹ́ bí òbí pé ẹ lọ kí bàbá yín kó ṣe ń ra bàtà dé ọdún, ìwọ nìkan ló máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọyọ sọ fún ọmọ pé bàbá yín ló fún lówó bàtà yìí o, èmi mọ̀ dẹ̀ lọ́ọ́ rà o. Bó ṣe ń mọ rí nìyẹn. Ṣùgbọ́n àmọ̀pẹ́ dú, àìmọ̀pẹ́ dú wa ni òjá nísinmi lọ́dọ̀ Ọlọ́run. Ó ń wọ̀ wá gòkè tọ́lọ́run lọ. So á dìjẹ́ fún àwọn wòlíì èké àtàwọn aláìmọ̀kan, á dìjẹ́ fún wọn, because àdọ́lọ́run tàwa gangan mọ̀, à ń yá Ọlọ́run nìkan lónìí. Ẹbí léèrè, ẹ lọ bí wọ́n léèrè, gbogbo àwọn wòlíì tẹ́ mọ́ ń pariwo wọn yẹn, tẹ́ mọ́ ń fọkàn gbàdá, ìṣòro tó wà ní ilé wọn ó ju tiẹ̀ lọ. Ó mọ̀ ni, ó mọ̀ ni, ṣé bá sọ la fi ń bò ó. Ìṣòro tó wà nílé wọn ju tiẹ̀ lọ. Ìgbà tó bá dé ta, wọ́n mọ̀ sáré ká ni mọ́mí náà mọ̀ bọ́ sáré ká. Ìyá gs mọ̀mọ́ jí o, wọ́n mọ̀ ní problem. Àwọn ìjọ tẹ́ bá ń lọ, tẹ́ bá ti di pé ìyàwó nígbàkejì ẹ kú òmẹ́, wọ́n ń ṣe ìjọ ti Kristi. Ẹ lọ ka Báíbù. Ntíjọ Kristi kọ́ wa ni pé ńgbà tí Jésù kú, kò fi àbúrò rẹ̀ ṣe ẹ̀ẹ́dì wọn. Ṣé báwọn àbúrò kan wà tó tán bíle, kò fi ṣe ẹ̀mí Ọlọ́run yẹ Pétérù bọ̀tìlẹ́nì ìyàwó ńgbàkejì àwù bí wọ́n bá dín ó lè ń gbogbo wọn, 419 ni wọn. Bó ìyàwó mi fẹ́ sí gbàkejì, ìgbà tó lọ́n pè mí, èmi ló pè. Àwọn tá a jọ ń sẹ́kúlẹ́tì kan wọn ní wọ́n sí gbàkejì, 419 ni wọ́n, because ńgbà méjì, àwọn méjì náà jọ máa ṣàkóso ṣọ́ọ̀ṣì. So àṣírí ṣọ́ọ̀ṣì ò ní túta. So mọ̀ pé tán bá káwọ́ rẹ tán àtọwọ́dà 10, wọn á ní ẹ lọ kó fún mọ́mì, mọ́mì lẹ́lọ sàkáǹtì fún mọ́mì, ọkàn gbé wọlé pẹ̀lú dáàdì ni. Tí dáàdì bá ti wọlé, bó wà ní. So àwọn méjèèjì ńgbò bá tún yá o, tọmọ bá tún dàgbà náà, bá tún fọmọ sí pásọ̀ lé lórí ẹ̀kọ́ àìmọ̀ Bíbélì yọ ilé ẹnu. Ìwọ náà dẹ̀rẹ̀ alárìnkiri ni ọ́, ó tún lọ bẹ̀ lọ́la. Ọmọ bí ó ṣe máa ń lọ, ó ti pakúrò ti lọ bẹ̀. Ibi ẹ ti ń sòótọ́ ẹ̀ ní dómẹ̀, ibi ẹ ti lè sin lọ́run, tó ń ti tẹ́kẹ̀ ayín, tó ń ti mójútó yín, tó ń ti wádìí kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe, bó o lọ́nà yín ṣe rí, ẹ̀ ní lọ o. Ibi tó ti mọ ẹ̀ ní lọ bẹ̀ because of oyè tẹ́ jẹ́ mbẹ̀. Oyè wo lẹ jẹ? Ìwọ tádùn àrẹ ọgbà òjòyè, owó rẹ mọ́ bọ̀ ọ̀nà tán ní sàǹkà máa ń jẹ oyè tó fi ọ jẹ. Ṣebí ọ gbogbo wọn náà gbọ́n sìn tó máa ti foyè dè mọ́lẹ̀ ní ráyè lọ́mọ́. Ọlọ́run wa ń sọ fún pé kí ló tẹ̀ ń ké pé tó ń fi gbọ́? Kí ló fà á tó fi jẹ́ pé ẹ kàn ń pariwo? Kò rí bẹ́ẹ̀. Dáfídì pariwo, ariwo ẹ̀ nítumọ̀ létí Ọlọ́run. Kí ló tá ariwo rẹ̀ ò nítumọ̀ létí Ọlọ́run? Irú ìwà wo ló ń wù? Ìgbé ayé wo ló ń gbé? Báwo ló ṣe ń ronú? Báwo ló ṣe ń sọ̀rọ̀? Ẹ̀yìn ìgbà yẹn, ǹjẹ́ o dólóòtọ́ mọ̀ àbí aláìsòtọ́ lọ dá mọ̀? Wọn á ní pásítọ̀ yẹn dẹ̀ da o. Ní Tuesday tó lọ sìn, mo sọ ní Sunday tó lọ, mọ ní gbogbo ẹ̀yin Sunday, Sunday, Sunday rírírí, ẹ mọ̀ rí mi Sunday lé o, ẹ jẹ́ mi náà sinmi. Mo ní orí fóònù wàhálà wà ń bẹ̀ tá à ń ṣe. Tá a bá tún débì, á ti wàásù, á ti sọ̀rọ̀ Ọlọ́run tán. Tá a bá ti wá parí, ẹ̀ tún wá kójọ sọ́fíìsì mi. Kí lẹ̀ ń ṣe lọ́fíìsì? Kí lẹ̀ fẹ́ rí mi fún? Àwọn kan wọ́n lọ tí wọ́n o, but àwọn yẹn ó ti mọ́ ọ la láti ìgbà tán ti débì, wọ́n tún yọjú sí mi. Ẹjọ́ kan náà dáàdì iṣẹ́ gbàgbé mi, kí mo fẹ́ gbàgbé ẹ? Èmi gan ń wá ojú Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé mi.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, lórí ọ̀rọ̀ aya, ẹbí àtará, àwọn ọmọ alágbe tá à ń tọ́jú bọ́n ṣe pọ̀ tó tí mò ń sanwó school wọn, wọ́n pọ̀. Àwọn aláìní tí mò ń sanwó oṣù fún wọ́n pọ̀. Tí ìsọmọ mi tí mi ò dẹ̀ mọ̀ wọ́n rí tí ń ṣe ọmọ ṣọ́ọ̀ṣì, mò ń wojú Ọlọ́run fún wọn. Nítorí òun fi wojú Ọlọ́run pé Olúwa ràn daddy lọ́wọ́, tọ́ ẹ́ pò lọ rán sí mi kó lè ràn mí lọ́wọ́. Kò ní sèyẹn o. Daddy, ẹ má gbàgbé mi o. Tó bá tún di Sunday tí ń bọ̀ o, ẹ má gbàgbé mi o. Tó bá di Tuesday, ẹ àwọn tó ẹsẹ̀ wá tó yẹ ká rí wọn ò ní já rí wọn, wọn ó ti tòjọ, wọn ó do dago 4 lórí tí ò ní túmọ̀. Èmi lẹ̀ ń wá wá, ẹ lè gbàdúrà kọ́ Ọlọ́run ó gbọ́. Ẹ wá Ọlọ́run tá à ń sìn lórí òkè wa. Ọlọ́run kan ló pilẹ̀ ẹjọ́ yìí. Nítorí ẹ̀ pilẹ̀ fún ni pé òun fẹ́ gba gbogbo àwọn èèyàn kó nu ìdè òsì òsèsì lọ́run. Èmi ò fẹ́ kẹ́ ẹ má fòsì sí lọ́run, ẹ gbọ́dọ̀ bọ́. Connection dẹ̀rẹ̀ kì í ṣagídí tàbí pa. Àánú ni, àánú ni. Táànú bá ti sọ̀rọ̀, ti sọ̀rọ̀ nìyẹn. Bí mo ṣe àná sí ẹnjọ Sunday báyìí, sẹ́rí gbogbo wọn dà lọ lé ni. Mo ti ń wojú àwọn kan ẹ̀hún rí Sunday rí lónìí, wọ́n ti sá lọ. Á ti sá lọ, ẹ̀yàn máa lọ. Kí ni mo fẹ́ fi wọ́n sí? Kí mo fẹ́ fi wọ́n ṣe? Ewu lẹ́jọ́ Sunday, Sunday, Tuesday wọ́n rí mi, Sunday wọ́n rí mi, ẹ mú gbàgbé mi o, ẹ daddy, ẹ mo ní ìdí mọ́tò, mo ní ìdí kíní kan, gbogbo nǹkan náà mo ní ìdí láyé wọn. Kí ló dé? And then ntẹ́ wàá béèrè rè, èmi tó wá báyìí, èlò náà ń dá ṣọ́ọ̀ṣì Sunday tí mo fẹ́ ra mọ́tò fún ọ? Tí ìbá sọ Ọlọ́run tí kàn bá mi ṣe, tí ìbá sọ Ọlọ́run tí ń tì mí lẹ́yìn, tí ìbá sọ Ọlọ́run tí ń dà sọ́rọ̀ mi, tí ìbá ṣe dáhùn àdúrà tí ń ṣẹlẹ̀, níbo mo fẹ́ gbé gbà? Èmi gan bá mọ̀ dákọ̀ àkùrọ̀ ó mọ̀ nǹkan mọ̀ ti dé bá Nàìjíríà. Ọ̀wá kan bá dáàdì mi bí wọ́n ti ń roko ẹ̀fọ́ ni mo dẹ̀ jẹ́rìí ọ̀ sá lọ ni. Lọ́kàn ní mò ń dáko ẹ̀fọ́ tí mo tún wà náà sì sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ̀ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ o, ẹ rẹ̀ ẹ̀fọ́ ẹ tó lọ o, kọ̀sẹ́fọ́ fẹ́ o. Hallelujah o. Ìgbà tó ń ti dípẹ́ mi ò dáko, nǹkan máa ń ṣe nìyẹn. Meanwhile, tẹ́ ẹ bá ṣe fún wọn, kò ní dúró náà. Nítorí ẹ bẹ̀ nìyẹn o. Tẹ́ ẹ bá ràn wọ́n lọ́wọ́, wọn á lọ náwó yín nàkúnà ni. Tẹ́ ẹ bá kàn ṣe nǹkan fún ọ pé kàn sí wọn lóore pé ok, ìwọ ń jìyà, ẹ jẹ́ ká get machine tuntun fún un. Tẹ́ ẹ bá ti ń get fún báyìí, ẹ tún rí brake light ẹ mọ̀. Ẹ̀hẹ́n, àwa ní bàbá nǹkan ntí ìfẹ́ máa pariwo ṣe bí sì máa wò iná, àkọ́kọ́ máa wojú iná, àwò ìṣe ẹ̀dọ́mọ Ọlọ́run. Àní dáàdì ti bẹ̀rẹ̀ o, wọ́n máa ń ṣèrègùn pọ̀ o, wọ́n máa ń ṣèrègùn bó ẹ̀dùn ná sóyìí sì kẹ́ ẹ kó dìdí lé fẹ́ nìkan kẹ́ ẹ kọ́ fún un tán kọ́ wá ya wòlé mọ́ ẹ lọ. Ẹ kàn ṣàánú ẹ̀ ni pé ó yẹ onílé lórí ìwọ ọkùnrin yìí. Sóyìí sì kẹ́ ẹ tọ́ ọmọ jáde yunifásitì ọdún 5, kẹ́ ẹ wá tọ́ ọmọ tán kóbi ọ wá yarí kọ́mọ yarí kò yí sí inú àìní tèmi mo ti ń ṣe é. And then gbogbo nǹkan yẹn wọn á ní, ah, daddy nice, daddy nice. Àjọ máa mú gàrí lọ́wọ́ tá a wà ní. Tó o bá ti ń dọ́dọ̀ mi, ń pè yàwó mi gbégbé kúlíkúlí àti gàrí wá ni. Mi kàn mú gàrí mọ́ ni ìyẹn tó wá dùn mí. Kánípọ̀ mo mú gàrí ni tó bá lè fi ń pọ̀ màní ẹbẹ́ mi náà gbé kúlíkúlí tí mo mọ̀ kó lọ fẹ́ béèrè. Nígbà náà máa gbé kúlíkúlí àti gàrí wá ni. Gbogbo yín gbọ́dọ̀ jẹ́ èèyàn ni. Ẹ mọ̀ wọ àgọ́ alágo ṣiṣẹ́ nítorí ẹ̀pù mi nínú iṣẹ́ inú. Kò sí ẹnìkan kan tí mo ní nígbẹ̀kẹ̀lé láyé mi. Ìgbẹ́kẹ̀lé mi ní kádùn àmì ọgbà lórí àwọn èèyàn. Kílẹ̀kùn sí fún wọn. Káànú sọ̀rọ̀. Mọ òun tó bá ti sọ̀rọ̀ inú 10 àásàrì márùn-ún wọn tí ó ṣe mí lóore. Ní tí mo gbàgbọ́ nù, èmi ò gbẹ́kẹ̀lé èèyàn. Ara tó ẹ̀pù mi nu. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì wọn ò sì bímọ lẹ́nu. Wọn ò sì bímọ. Ká ní pé ọ̀nà kan ṣọ́ọ̀ṣì ni ọ̀nà ra fáànù ibi wọn ti ń kanra dé kéèyàn tó lè lọ́ mọ́ ba Facebook jẹ́. Facebook torí pé kó ṣọ́ọ̀ṣì ó dẹ̀ lọ ń comment burúkú lórí Facebook tí tó ba Facebook wáyé àwọn òkú wo àwọn ọmọ ntẹ̀yàn káwá sùn kó lọ kan ṣọ́ọ̀ṣì, kí ni ó ṣe? Akọ́ kápẹ́ńtà wa ní ẹni mọ́ tú. Èmi ò dóde yẹn, ẹ mọ́ dóde yẹn mọ́, ẹ mọ́ képa Ọlọ́run. Èmi ò fẹ́ ní kankan sì gbẹ́kẹ̀lé, mi ò fẹ́ ọ́ sì gbẹ́kẹ̀lé, mọ́ fèmí náà sì gbẹ́kẹ̀lé. Ọlọ́run ní ẹjá jọ fi sì gbẹ́kẹ̀lé. Tọ́lọ́ ń bá rán ọ sí mi, ó wàá sanjọ́ fún mi. Tọ́lọ́ ń bá rán mi náà sí ọkọ̀ sọ̀gbọ́n tí mo lè dá, màá sanjọ́ fún ọ. But ìgbẹ́kẹ̀lé là nínú àwọn èèyàn, wàhálà ta nínú. Tẹ́ bá ti ń fìyàn sí ìgbẹ́kẹ̀lé, ẹ máa ní problem. Bí mo ṣe mọ àwọn èèyàn tó, ẹ lọ wádìí mi dáadáa, mi ò tọrọ owó rí, mi ì dẹ́ lè ṣe torí mo kórìíra. Bí mo ṣe mọ àwọn èèyàn tó, àwọn kan ń wò mí káàkiri Amẹ́ríkà, Canada, Germany bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn náà mọ̀ èmi ò tọrọ owó.
Hàn ta ni síbo ìbò? Èmi ò forí ara mi rún mú. Èmi mọ̀ pé mo ajéyàn mi ìdẹ́ni jẹ́ kí tèmi ó ti bàjẹ́ tán kí n tó wá jẹ́yàn, kí n ti dẹni wọ̀sí, ẹni ìdọ̀tí, ẹni yẹpẹrẹ. Èmi ò ń ṣe. Tí n bá send message lórí WhatsApp mi sìn, tí mo kàn sọ fún ọ pé ẹ̀yin tẹ́ wàá lò èbò, mo nídìí daddy nídìí ₦20 million, jẹ́ n ṣàṣírí kan fún ọ. Ìgbà tí ó bá di alẹ́ ọ̀la, 20 million ó pè é. Ṣùgbọ́n wọ́n mọ̀ sọ bí mo ṣe ń nà ni. Èmi ò fẹ́rù owó bẹ́ẹ̀. Ilé mi, mi lè léso rẹ̀ mọ́ lórí péjì mi tó bẹ́ẹ̀ ń ṣe program lórí ilé mọ́. Mi tó bẹ́ẹ̀ kí n sọ iye mọ́tò tí mo ní mọ́ lórí péjì. Wọn ò bí dáa n tó bẹ́ẹ̀ kí n lo mọ́tò gidi. Ah, èmi fẹ́ dòmìnira, mo fẹ́ free. Ah, èmi òmìnira, mo òmìnira ni mí. Èmi ò sọ ọmọ ẹrú. But èmi náà tó bá gba 20 million, o ti fi o ti fi o ti fan cup sọ́wọ́ rẹ̀. Tọ́mọ ẹ bá lọ school tó dáa jù tán, bá lè gbọ́ pé school tó wà ń wínà yẹn, kí lorúkọ rẹ̀? Permanent. Tán bá gbọ́ pé lọ́mọ ẹ ń lọ, 20 million wọ́n wá díẹ̀. Tán gbélé ọlọ́ pé òfin tọrẹ, wọ́n wá díẹ̀. Tán bá gbọ́ pé ọmọ ẹ títí lọ school ẹ ti Redeem o, wọ́n wá díẹ̀. Tán bá gbọ́ pé ọmọ ẹ lọ Lifeforte International School tó wà nítòsí wa mi, secondary school ni, ọmọ tálíkà ẹ lọ́bẹ̀ o. Èmi náà, ọmọ mi ò lọ́bẹ̀ tó ní mi ò lówó. Àwọn tó ọmọ ń sọ fún ọ kì í ṣe irú ọmọ tàwa ní lọ́bẹ̀ secondary school ẹni. Wọ́n wádìí rẹ̀, kí ló ń tà, and then gbogbo tó bá ti ń ṣe láyé, wọn á lówó yẹn ló fi ń ṣe. Èmi ò ń ṣe o, èmi ò ń ṣe. Mo lè sọ̀rọ̀ pé a fẹ́ ṣèkórè November, ẹ̀yin tẹ́ bá lágbára, tẹ́ bá fẹ́ ràn án lọ, ẹ ràn án lọ. Mi ì ní sọ́jú bá ń lọ. Mi ò ní pàṣẹ wọn, mi ò ní tú wọn, torí mo mọ̀ pé èmi fúnra mi, Ọlọ́run fẹ́ dà mí dá. Bí ò tí ì dáadáa tán, yóò sì dáadáa tán. Ìwọ ńkọ́? Wá wo tí Dáfídì sọ ń bí 141 ẹsẹ̀ kìíní. Olúwa, èmi ké pè ọ́, mo kígbe pè ọ́, yára sí ọ̀dọ̀ mi. Ìyẹn yára láti gbọ́ mi. Wá sọ́dọ̀ mi, fi etí sí ohùn mi. Kí ló mú rẹ tẹ́ létí Ọlọ́run? Kí ló dé tó ń re ò ṣètẹ́wọ́gbà tí Ọlọ́run mọ́? Kí ló fà á? Ṣé sáwọn ẹsẹ̀ wẹ̀wẹ̀wẹ̀, àwọn nǹkan kéékèèké tó yẹ kó fi sílẹ̀, kí ló fà á? Wá wọn tó wí. Ó nígbà tí mo bá kígbe pè ọ́, tí n bá ti ké pè ẹ́, jẹ́ kí àdúrà mi kí ó wá síwájú rẹ̀. Ìgbà àdúrà rẹ bá wá síwájú Ọlọ́run, Ọlọ́run ó rántí ní ó dọ̀ ọ́ lóhùn. Àwọn kàdúrà wọn fẹ́ dànù ni because orúkọ àjòjì náà fi ń gbàdúrà. Ẹlòmíì ọkàn àjòjì ni fi ń gbàdúrà. Ẹlòmíì tí sàn wá náà ni ràn mí lọ́, ràn mí lọ́, ràn mí lọ́, ràn mí lọ́. You can send message mi, ó ní, "Daddy, I need ₦2 million." Ìgbà tó ní pé mi ò sọ ọ̀rọ̀, mi ò dáhùn lóhùn, ó wá pè mí, ṣe rí message? Mo ní message wo? Mo lọ́lọ́run ní jẹ́ n rí. Èmi ò rí message 2 million, Ọlọ́run ní jẹ́ rí. Mo ní sí òsì o. Oníbò ń ṣe wà yìí, òun wà paráwúrá ni. Mo ní ẹ̀ daddy, ẹ máa ní láti ràn mí lọ, 2 million péré ni. Mo ní ṣe Ṣèyí Mákindé ni mí ni? Ẹ̀dùn náà tí Ṣèyí Mákindé gan ká ní pé gbogbo ẹni tí ń wá lọ nínú 2 2 million fún sówó rẹ̀ ò ti ní tán, yóò tán. Èmi ọ̀gbá location, ṣé location lè máa ń pè allocation? Èmi ọ̀gbá ìgbà tí mi ò lẹ́ni tí ń sọ mi, mo ní iṣẹ́ tí mo ń ṣe náà ni mo ń ṣe. So ní pásọ̀ ni ó lòun ní lọ bá pásọ̀ lọ gba 2 million lọ rẹ̀. Àbí ìkànsẹ́ dé pé mi lánàá ẹ̀ láàárọ̀ yìí, lójúmọ́ wọn kàn ní ẹ̀jẹ̀ ń sin mọ́ báyìí. Ẹlú daddy, mo ní kí ló ṣẹlẹ̀? Ẹ jọ pásọ̀ kan ni mí, ọmọdé gbóná nù sí Olúwa, Ọlọ́run dẹ̀ lómi. Mo ní adúpẹ́ lọ Ọlọ́run. Ẹ jọ òṣòwò tí ń sanwó sukú ọmọ mi. Ẹni tó gbóná nù sí Olúwa nu bẹ́gà, pásọ̀ bẹ́gà. Sórí ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀, gbèsè tí mo jẹ́ lé ₦15 million ni mo bá bẹ̀rẹ̀ sẹ́yìn mi torí ẹ̀dá alágbe irọ́ o. Ọlọ́run dẹ̀ bá mi mú wọn lọ dúró dání tí mo dìde. Bí mo dẹ̀ sí de, mo bẹ̀rẹ̀ sí sanwó wọn. Àwọn tá a lè jọ pàdé gbọ̀ngbọ̀n mi lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, wọ́n pè mí. Àwọn kan online náà ti rí mi, wọ́n pè mí, mo dẹ̀ ń fún wọn lówó wọn, mo ń fún wọn lówó wọn because ẹ tí n bá torí pé mo jẹ gbèsè wọnú sẹ́yìn tí mo ní mo fẹ́ máa yín kí àwọn èèyàn ni. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n ń gba owó lọ́yìn tán ń gba, wọ́n ń da ẹ lóró ni. Wọn ò lè lọ free torí ẹni tó wọ́n bá ń bájà náà ni mò ń kówó lẹ̀. Wọ́n náà ò ní fẹ́ kówó lẹ̀. Tán bá ń dọ̀rẹ́ ń sìn sófò ọ̀rẹ́ lẹ̀ ni. Tán bá jíṣẹ́ 10,000 fún ọ, ó fi lẹ̀. Ẹbí lè rí pọ́ọ̀rẹ́ ìlú lọ́dà ntí ó fi dá ọrẹ.
Tí ó ní, "Olúwa, mo dá ọ̀rẹ́ yìí lórí ìṣòro mi, bá a yanjú ẹ̀, mi ní láti rí wòlíì mọ̀mọ́ ńlọlé." Ọlọ́run ọ̀dẹ̀ dáǹsì kò ní sẹ́yìn o. Yóò dọ̀dọ̀ wòlíì. Àní tó bá dẹ̀ dọ̀dọ̀ wòlíì, wọ́n jíṣẹ́ fún wọn. Tó bá jíṣẹ́ 3,000, 4,000 wọn, ẹbí lè rè pé lọ́dọ̀ ṣọ́ọ̀ṣì ₦100, ₦50. Ẹ ti rí wàhálà yìí wá. Àwọn pásọ̀ yẹn ti wá rí i pé ẹ kì í dáwó, àwọn ọmọ jágba ni. Jágba tó dẹ̀ mọ́ sí ni pé ẹ̀yin mélòó fẹ́ lọ Amẹ́ríkà báyìí? Gbogbo yín lẹ́ẹ̀ náwó. Wọn á ní ẹ mọ́ kà wọ́n lẹ̀ o, ẹ mọ́ kà wọ́n lẹ̀ o, ẹ mọ́ kà wọ́n lẹ̀ o. Ọyẹ díjọ́ gbàdúrà, Olúwa kò mú yín lọ Amẹ́ríkà, kẹ́tẹ́ Amẹ́ríkà láyọ̀ àtàlàfíà. Àdúrà ìgbé ẹ mọ̀ kígbe lọ sádìwọ́ ẹ̀bẹ̀. Bó ṣe ń diwọ́ rẹ̀, ọ̀ya fọwọ́ òsì mọ́ mú owó lápò rẹ̀ tàbí ní bá gẹ kọ́ mọ́ fi ọwọ́ tó di ẹ̀ kó tún nà sókè. Mọ́jọ́ lọ́lẹ́ o, mọ́jọ́ lọ́lẹ́ o, mọ́jọ́ lọ́lẹ́ o. Ìwọ náà bàrà tọ́ bá kù 1,000 tó fẹ́ fi wọ mọ́tò lọ́ bàrà fíbẹ̀ ló bá dùn báyìí. Ọ̀ya, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà lórúkọ ọmọ yín, lórúkọ gbogbo ẹ̀. Tí wọ́n bá ti filẹ̀ tán, wọ́n á ní ẹ máa fọ́ gbálẹ̀. Ilẹ̀ ti jówó yín nù. Ẹ máa fọ́ gbálẹ̀, ẹ gbálẹ̀ yẹn méje, ẹ gbálẹ̀ yẹn méje, ẹ máa lọ. And then Dáfídì ò fẹ́ kónú wàhálà yẹn. Ta ló ké pè? Olúwa. Ọlọ́lọ́run tó lè ké pè, Ọlọ́run tó lè dán lóhùn. Wọn tó wúlẹ̀ kejì, jẹ́ kí àdúrà mi kí ó wá síwájú rẹ̀ bí kí ni? Ẹbọ tùràrí, ẹbọ tùràrí. Ìyẹn ni pé kí òórùn yìí ó dùn létí ìwọ Ọlọ́run. Jẹ́ kó wá sọ́dọ̀ rẹ̀ bí ẹbọ tùràrí. Ọ̀rọ̀ tó lágbára ni. Àti igbe àti gbé ọwọ́ mi sókè bí ẹbọ àṣálẹ́. Gbọ́wọ́ mi sókè, gbórí mi sókè. Má jẹ́ ká yọ lẹ̀ mí mọ́lẹ̀ mọ́, má jọ fi mi pamọ́ mọ́. Olúwa, fi ẹ̀ṣọ́ síwájú kiri. Lẹ́yìn tó bá gbàdúrà tán, òye tójọ́ kiri. Kílẹ̀ kí náà sọ fún sẹ̀lẹ́gọ̀sùn? Wọ́n ní màá lówó. Kí náà sọ fún sẹ̀lẹ́gọ̀sùn? Àwọn náà ẹni tí ó béèrè lọ́rẹ̀ ti ń dúró dé ọ tó ló ti mọ̀ kó wá bí. Ó wá sọ pé èmi ò ní sọ àṣírí mi fún ọ̀tá o, mi ní sọ àṣírí mi fún káyàn. Ó wá ní, Olúwa, fi ẹ̀ṣọ́ síwájú ẹnu mi, pa ilẹ̀kùn ètè mi mọ́. Ṣùgbọ́n nígbà tó ń gbàdúrà, ó ti la ètè rẹ̀, ó fi gbàdúrà, ó lánàá, ó fi gbàdúrà, ilẹ̀kùn ó dẹ̀ ṣí, àánú ó dẹ̀ sọ̀rọ̀, ìrànlọ́wọ́ dẹ̀ dìde. Wo Psalm 143. Olúwa, gbọ́ àdúrà mi. 143 ẹsẹ̀ kìíní. Olúwa, gbọ́ àdúrà mi, fi etí sí ẹ̀bẹ̀ mi. Ṣó o ti bẹ Ọlọ́run láàárọ̀ yìí kó tó jáde lé? Ṣó o tún bẹ Ọlọ́run lọ́sàn-án yìí? Ṣó o tún bẹ Ọlọ́run lálẹ́? Ọ̀rọ̀ tí ń jẹ́ ọ́ lógún yìí, tí ń jẹ́ ọ́ lọ́kàn yìí, fẹjọ́ sùn Ọlọ́run. Skul tó ọmọ mi ń lọ náà ń lọ nígbà tí ìyá ń jẹ mí. Skul yẹn, mẹ́mbà Deeper Life lóní. Èmi ti lọ Deeper Life rí, àwọn náà Deeper Life. Ọlọ́run bọ̀rọ̀ yẹn aláàánú kan sí ọ kó o tó dìde o. Tẹ́ pé at least yóò mọ bàṣírí rẹ, kò ní dásìrí rẹ ó tú. Nígbàkigbà tí ọmọ wa, mo rò pé títí dìgbà tí mo kọ́ chọ́ọ̀chì sán, mo máa ń jẹ owó táàmù wọnú táàmù ni. Màá jẹ owó táàmù wọnú táàmù. Tí n bá ti rí ọba ní máa san, ẹ má wọ ní máa san. Mo rántí ọjọ́ kan tí wọ́n bóyá lé ọmọ mi skul ni, mo wá lọ bá wọn. Mo ní àkọyẹ́kẹ́ lọ́mọ mi kíní kan kíní kan, àkọyẹ́ kó rí báyìí. But ṣó o mọ̀ pé ọwọ́ ń bẹ lára mi? Gbogbo ọwọ́ tó wà lára yín tí ò jẹ́ bá àánú pàdé, Ọlọ́run ká kúrò lórúkọ Jésù. Wọ́n lọ mẹ́ńsìkọ̀ lọ bá tíṣà jà, ọwọ́ ń bẹ lára ẹ̀. Ẹ́ ọmọ ẹ wá bẹ pé lágbáyà ti ràwé, ìwọ òríwò rà fọmọ ẹ, ọwọ́ ń bẹ lára ẹ ni. Wà wá máa sọ pé ẹ ṣé o máa ń tó ṣẹlẹ̀ ọmọ tó ràwé yẹn, máa bá yẹ̀wò, máa yẹ̀wò ẹ̀wò, kọ́ máa wò bóyá kọ́ máa kà tó bá ti ọmọ yẹn bá tọmọ yẹn bá dẹ̀ náìsì, ó lè gbé yẹn fún pé kọ́ lọ́ọ́ kà á. Ọwọ́ ń bẹ lára ẹ, ọwọ́ yẹn la fẹ́ já dànù lónìí. Ọwọ́ amúnisìn, ọwọ́ àfogunjani. Ìgbà táwọn ọmọ wa lọ skul yẹn, ìgbà tó pẹ́ tọ́lọ́run wá gbé ìyanu dìde, mo ti máa ń sanwó skul kan mo tó wọlé. So secondary school ọmọ àgbà wa ń lọ, wọ́n wá máa ń send message sí gbogbo àtàtì máa ń sanwó school kan mọ́ owó tó wọlé. Mo wá rẹ́rìn-ín, mo ní à ṣe bí ọmọ mi ò dé secondary school gbà yà ń jẹ mí ni, ojú yìí ìbàríkẹ́ tó rówó gbà. Àwọn náà ò ní fẹ́ kọ́ ọmọ sọnù máa wọn lọ́wọ́, wọn ò ní fẹ́ lé ọmọ yín. Táwọn akọ́ ti lé báyìí, wọ́n á tún bẹ̀yìn padà, ìmọ̀ bìnrin náà, àfẹ́ sanwó tíṣà ni, àfẹ́ ṣègbà ni. And then so wọ́n máa sọ pé ẹ̀yin ọmọ yìí, ó ní ọmọ yẹn ní school wọn, Wọ́n á ní ọmọ yẹn náà kọ́kọ́ sanwó, wọ́n á wá kí parent wọn. Ah, lọ school tó ń bọ yẹn ti jáde kọ́ lọ wo tójú wọn rí mẹ́. Látijọ́ mo ti ń sanwó school ọmọ, ń jẹ́wọ́ wọ term mi, ń tún jẹ́ nínú ti time yẹn wọ term mi, ń bó ṣe máa ń jẹ́ nu gbogbo bà. And then bọ̀tí ń bọ̀ lọ́n ya ọwọ́ kan wà ní kò yẹ kí n mọ́lẹ̀ òdòwò school ọmọ mi san. Ọwọ́ kan wà ní ìwọ náà, ogun tí ń já ọ yìí, ọwọ́ kan bẹ̀ lẹ́yìn ẹ̀ ni. Ọwọ́ yẹn la fẹ́ kó gé dànù lẹ́nu, yóò dẹ̀ gé lórúkọ Jésù. Ó ní tòótọ́ nínú òtítọ́ rẹ dá mi lóhùn, àti nínú òdodo rẹ. Ó ti rí mọ́ dá mi lóhùn lérè fẹ́ Olúwa, dá mi lóhùn bí mo ti nílò rẹ, dá mi lóhùn bí tó deep tí wọ́n fi sọ pé Ọlọ́run bẹ lẹ́yìn mi. Wá dá mi lóhùn, gbà mí, dá mi lóhùn, yọ mí. Wo 144, ẹ 140, 140, wẹ́sẹ̀ kìíní. Olúwa gbà mí lọ́wọ́ ọkùnrin búburú ni. Ta lọkùnrin búburú? Èṣù, ìkà, àwọn ẹni bí, àwọn tó ń wá kó ṣubú, àwọn tó lò ní dìde mọ́ láyé, àwọn tó lójú kan ló mọ̀ wà. Ọkùnrin búburú ni. Gbogbo ẹni tí ń bọ ọjà ìbá àṣàjẹ ni ọkùnrin búburú ni, toró ti gbé ọkùnrin wọ̀. And then gbogbo pa wọn tàn lórí yín. Ẹ fẹ́ bá láàánú pàdé, wọn jẹ́ bá láàánú pàdé. Ọmọkùnrin olórin tó kú yẹn, ẹ Mohbad tó kú yẹn, èmi ẹ mọ̀ pé àwọn ìgbárò orin bá ń, èmi ò gbọ́, èmi ò mọ̀, èmi ò gbórin ẹ rí, because àwa ẹ gbọ́. Pásọ Jeremiah, wòlíì kan lẹ̀ Yíbò, ó wá sọ, ó ní òun máa ràn lọ́wọ́, òun máa take care rẹ̀ ẹ́, but ṣé yẹ nítumọ̀ mọ̀sá? Kò sẹ́ni tó lè ṣe bí bàbá yẹn, bí bàbá ọmọ yẹn sọmọ yẹn mọ́, kò sí. Hallelujah o. Èmi ò fẹ́ràn ògo bẹ́ẹ̀, ògo tí máa ń tàn lẹ́yìn tó kú, irọ́ o. Hallelujah o. Ìgbà tí ó bá ṣe díẹ̀ sísìn, ànígbọ̀n kankan mọ́. Gbogbo àwọn tó láwọn ṣèrànlọ́wọ́ ẹ̀ ní gbúrò wọn mọ́. Ògo rẹ gbọ́dọ̀ tàn lójú ayé rẹ. Gbogbo àwọn tó fẹ́ gbẹ̀mí, Ọlọ́run ó gbẹ̀mí wọn. Gbogbo àwọn tó ní lẹ́yìn tó bá kú tán lògo ló tó máa sọ̀rọ̀, Ọlọ́run gbẹ̀mí wọn. Ṣé ẹ rántí Timothy ohun àtàdé Adédọ̀yìn àbíkú náà ń gbókọ̀ ẹ̀? Ẹ rántí ẹ̀? Ṣé ẹ gbọ́ nǹkan mọ́? Kò sí nǹkan tẹ fẹ́ gbọ́ mọ́. Gbogbo àwọn tó pa ẹ máa sọ àti ọ̀lẹ́yìn àti irọ́ náà ń pa. Wọn ò ní ṣe nǹkan kan mọ́. But mo tún wo inú program, wọn ní Pasuma fún ₦1 million. Kí ló fẹ́ ràn láyé rẹ̀? Ọmọ oṣù 5, kí ló fẹ́ ràn ẹ? Wọ́n ní ẹ Davido ó fún níye kan. Kí ló tàn dá owó yẹn jọ fún un kán fi lọ pé ẹni tí ń bá fa alálẹ́jọ́? Àwa ìgbórí ẹ̀, ó mọ̀ mí, olójú àánú ni mí. Ká ní pé mo bá orin ẹ̀ pàdé kan rí tí mo dẹ̀ gbọ́ pé ó ná threatening à ń wà lù Èkó. Ara tí mo gbà mọ́ sẹ́ẹ̀ tèmi ni màá lọ. Màá fẹ́ mọ ẹni tí ń threatening, mo fẹ́ mọ ipò ẹ̀ àtagbára ẹ̀ lórílẹ̀‐èdè. Màá fẹ́ wo kí ni, because nígbà mìíràn eré àṣáájú ni wọ́n ń pa yín. Ó máa pa yín, eyín gbogbo inú ẹnu ẹ máa kán dànù. Níbi tí ń wá ṣàbùbìṣàbìṣà ọ̀sẹ̀ bìṣàbìṣà, gbogbo tó bá ti gó fún ọ lọ fẹ́ mọ ẹwẹ̀ ìbá àṣẹrin yẹn ìbá àṣẹ kan. Ọmọkùnrin yẹn wọ bẹ̀ tán, ó ní pé bí ìlágbára kí sẹ́rù tí mo lè rò, ẹ̀mí mi ò gbé. Ó fò jáde báyìí, wọ́n ní kó fò kó nso. Àwọn náà lè lọ free, wọn ò lè lọ because ògo kan lórílẹ̀‐èdè nu. Ìbá àmọ́ kọrin tó wù àgbọ́ kò nítumọ̀. Ọmọ tí mo sọ débẹ̀, wọn tí Dáfídì sọ ń bì, irú àwọn yẹn tó pa ọkùnrin ọmọ yẹn, wọ́n fẹ́ pa Dáfídì. Wọn tí Dáfídì sọ mí, àìsùnmọ́lọ̀ wàhálà náà tún ni. Ó ní, Olúwa gbà mí lọ́wọ́ kíni? Ọkùnrin búburú ni. Yọ mí lọ́wọ́ ọkùnrin ìkà ni. Ọkùnrin búburú, ọkùnrin ìkà, wọ́n máa ń ba tèèyàn jẹ́ ni. Wọ́n á gbá tiẹ̀ mọ́lẹ̀. Ẹ̀ tí ìran pásítọ̀ tó yẹ pé á sì kí ọmọ ìjọ wọn náà lò. Wọ́n ní ẹ wá máa fọ nínú bàṣíà, ìwọ náà gbórí rẹ lọ́bẹ̀ lọ fọ bẹ́ẹ̀. Ẹ́ omi yẹn ẹ mọ bẹ́ẹ̀ ń gbómi lọ. Wọ́n wá lọ fọ, wọ́n lọ fọ bí ṣiṣẹ́, gbogbo yẹn wà nílò wọn ọmọ lówó. Kí ló dé tó ọmọ wa ń sìn tójú wọn ràn sówó? Kí ló dé? Wọ́n ń gbégbé ayé tó háì.
And then ojú kan náà ni ó kọ́ pàjá sí. Ìwọ tán ń lé àtẹ̀ntì lé ọ, wọ́n ń lé ọ, ò lè sádọ̀dọ̀ lọ́rùn ẹ̀ǹtí lé ọ bọ̀ àmọ́ sátọ̀ lọ́run ni. And then èmi ò gbọ́ rí, definitely kò blow. Tẹ́gbó blow dáadáa ni, ẹ̀yìn ló ti blow. Irú Davido mo máa ń gbọ́, ẹ̀yìn ẹ̀ ń bò kú tán ní blow rẹ̀ tó bẹ̀rẹ̀. Because kò blow tó báyìí, tó bá blow tó báyìí, tó ti pariwo báyìí, èyí ó ti gbọ́. Mo wá rí pé ọmọ kéékèèké náà ń tẹ̀lé lẹ́yìn, àwọn ọmọ secondary school, àwọn ọmọ wíwìn wíwìn, àwọn náà ń sáré tẹ̀lé lẹ́yìn, because bóyá nítorí pé orin wọn, orin àgbà ò sí ń bẹ̀. At least àwọn kan bá ràn lọ́wọ́. Hallelujah. Ẹni tí ń ṣe bí ẹni ó múra sí ọjọ́ tí ó ṣe tí ò ní ṣe mọ́ ń bọ̀. Ẹ wo orílẹ̀-èdè kọjá bẹ́ẹ̀ ṣe ń rò. Ẹ jẹ́ n ṣàṣì kan fún kò sẹ́ńtórí ọmọ láyé tó o bá fa gbùrù wá lọ. Ó fà débi tó ti lọ ni. Ta ló fẹ́ mọ̀? Dóná tó bá máa orílẹ̀-èdè tó ọmọ Tinubu, Tinubu ni ọmọ defend pọ̀ pa àyàn mi. Kò tó bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ wà involve. Níbo tá a bá ti ń dàgbà dé stage kan, a máa ń sá fún nǹkan tó lè bó kọ wa jẹ́ ni. Ah, níbo olóòmọ Adébóyè ọwọ́ àlọ́ fagbùrù, Ọlọ́run síjú Adébóyè ló ṣe lu ẹ̀wọ̀n gbére. Níbo orílẹ̀-èdè kọjá tẹ̀ ń yẹn, àwọn tó ń darí orílẹ̀-èdè kan náà, Tinubu tẹ̀ ń wò yẹn, àwọn aṣàfàṣẹ, àwọn kan wà, àwọn olówó pọ̀, ṣùgbọ́n àwọn náà ń ṣàkóso orílẹ̀-èdè. Ẹ lè mọ̀ wọn, ẹ lè gbókọ wọn, wọ́n dẹ̀ lágbára láti wó lulẹ̀ àti láti parun. Hallelujah. So agbọ́rọ̀ kíyèsára. Ọ̀tá kan ní ilé ọkà bẹ́ẹ̀ wọ́n ní kàní wẹ́sẹ̀ kejì, ẹni tí ń ro ìwà búburú ní inú wọn nígbà gbogbo ni wọ́n sì ń ru ìjà sókè sí mi. Ẹ̀rí ìjà ló ń rú sókè sí bọ̀ yẹn, wọ́n á dédé ká wọ́n fi kan wá fún nígbà tí pàpàpà ẹ ìyá òpò ná, ìyá ọ̀jọ̀ yá mi ọmọ ṣe o. Àwọn abiyamọ wọ́nran wọ̀nran játijàti. Ìwọ náà lè wà nú wọn bẹ́ẹ̀, ò lè wà nú abiyamọ bẹ́ẹ̀. Wọn ò ní mójútó ọmọ wọn. Ọmọ wọn mọ rìn káàkiri láti yàrá kan ilé face man face ojúlé mẹ́jọ tí ń gbé láti ọdún yìí, kò fẹ́ kó mẹ atúní ọgbàdúrà lónìí kan gbàdúrà kó mẹ kò sí òtó parí. Kí ìrànlọ́wọ́ dìde fún ọ, káànú dìde fún ọ. Ọmọ wọn mọ ya ilé káàkiri àní gbogbo àjẹyọ gbọ́ lọ́mọ wọn lórí wọn àmọ́ sáré kiri, wọn àmọ́ mọ́ tọ́jú wọn, àmọ́ mọ́ mójó ọmọ wọn mọ wàkísà, wọn mọ wọṣọ tó dáa. Àwọn olóòórùn òbí ìyá wa jìyà nítorí tàwa ni. Ẹ èmi ìkàlẹ̀ ẹ̀fẹ̀ kí ìyá mi ó kú mọ́, bọ̀ ń bọ̀ London nìyí, ìyá ti dé, ó kú bọ̀ tó dàgbà, ayọ̀ mi nìyẹn. But kánípọ̀ bá lè lo bíi 30 years sí ni ọlọ́ọ̀ ẹlẹ́dàá, mo ti pinnu kánípọ̀ ìyá mi lọ escape àìsàn tó ṣe ni, mo ti ní nítorí ẹ̀ lọ lóyìnbó. Ọ̀rọ̀ mi ò lọ lóyìnbó, wọ́n ń wá mi bẹ́ẹ̀, mi ò lọ o, kò sí ní mo fẹ́ lọ síbẹ̀ àbí ìgbà tí ò sí ní mo fẹ́ ṣe bẹ́ẹ̀. But tí mo bá torí ìyá mi lọ pé kí ìyá mi kàn jẹ́ lọ bẹ́yìn bó ṣeré kọ́ fọ́ ọkàn lọ́rùn, kí ní ò dùn pé ẹni tó ń jìyà lè lórí ọ̀pọ̀ pàjá náà. Àwọn abiyamọ tó ń nítumọ̀, wọn ò mọ̀ bá ṣe gba ọmọ lọ́wọ́ kà, wọn ò mọ̀ bá ṣe gbọ́ ọmọ lọ́wọ́ ẹni tí ń ta kògo, wọn ò mọ̀ bá ṣe gbọ́ ọmọ lọ́wọ́ ẹni bí. Àwọn ọmọ yẹn ṣe àwọn abiyamọ wọ́nran wọ̀nran, àwọn ọlọ́tí abiyamọ. Bàbá rẹ̀ ń pè rẹ̀ ń pásọ̀, àwọn pásọ̀ fẹ́ẹ̀kì idiot. Ọ̀sáré sin ọmọ, ọ wá ń sọ pé kó fún kó nu ọmọ. Èlò ló ti gbà lọ́wọ́ àwọn tó pa? Gbogbo ẹ̀ ló máa wádìí, gbogbo ẹ̀ ló máa rí. Ẹ kò fún 1 million ṣé ẹ̀ náà ń bẹ sọ ń gbọ́ ọmọ ẹ kú tán, kò fún 1 million ló ń bẹ sọ. Ẹ àwọn tí ò ní rónú. Tó o bá níyà gidi, tètè wáyà. Tá níyà rẹ? Jésù. Ìyá rẹ lọ́rọ̀ ẹ ti sùn, tètè súnmọ́ Jésù. Bàbá rẹ lọ́rọ̀ ẹ ti sùn, tètè súnmọ́ Jésù. Ìyá náà lọ jókòó bí kan, ẹ kíní kan, ẹ kíní kan, kíní kan, idiot. Ìyá Pàṣùmà ló ń sùn lọ́dọ̀ Pàṣùmà tí Pàṣùmà ikú. Ìyá eléyìí ló ń sùn bì kan, ìyá tí ò ní common sense. Ṣé ń gba Pàṣùmà kú báyìí, ṣé ògo Pàṣùmà ti lọlẹ̀? Kò lè lọlẹ̀, ó ti sìn débẹ̀ ro ti ní bàá. Kò ṣe ní tẹ̀lé ojú agbo. Ìyá Táyé Kọ́rẹ́sì náà nǹkan kò ṣe ní tẹ̀lé. Hallelujah o. Àwọn kan wà, àwọn ìṣàbíamọ gidi lọ́kùnrin lóbìnrin, wọ́n kàn máa ń bí mọ́lẹ̀ pópópópópópó. Ọmọ náà máa ń bílẹ̀, kò ní túmọ̀ sí wọn. Kàkán gbà lọ́wọ́ kan ò ní gbà á. Ìwọ náà sáré mọ́ wọn. Ọ̀sẹ̀ bisàbìsà tó ń wẹ̀ kiri, ọmọ àbọ̀wọ́njọ́ kan o. Sáré mọ́ wọn. Owó tó ń wọ, owó òjijì.
Ó ní ọ̀run ló ti lọ́ mọ́ náà sáré mọ́ wọn. Ẹni lẹ́ẹ̀fù tó bá ti wá lọ mọ́ ń ṣe ọ́fà kan tó ti bẹ̀ dé Agodi tó ní jáde mọ́, sáré mọ́ wọn. Ẹ má bẹ̀rù Ọlọ́run lórí tẹ́ ẹ bá ń ṣe. Ìyá ẹ wá jáde, ó ẹ mọ̀ pé òní ó dùn jù, ó ní olópàdánù ilé tí ẹ̀kọ́ tẹ̀lé fáyìn ju ilé bàbá wọn lọ. Ó ní ó pàdánù ọmọ òní ọmọ bá ṣe mọ́ báyìí. Ògo onúlé wọn ti lọ, ògo onúlé wọn fògo sókè, ògo onúlé wọn ti lọ. Àná ẹjọ́ yà ní lórí Facebook àti lórí social media. Èmi ò sórí life tèmi ń gbé yàtọ̀. Àwa ìgbórin wọn, èmi ò lè gbọ́, mo ti ráàyè bọ̀. Ká ní pé mo gbọ́ bí wọ́n ti ń lé yẹn, màá torí ẹ̀ lọ Èkó, màá pè é, á wo kí la lè ṣe. Ìgbọ̀n mú Trinity, èmi Trinity ò ní nǹkan kan, mi lè ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Kí ni Trinity fẹ́? Kí ni mo fẹ́ gé ńlá rẹ̀? Ṣé Trinity lówó tó lè fún mi ni? Kò ní péèjì tí mo ti lè ṣe program, kò ní, kò sí ní mo fẹ́ sí lọ́dọ̀ ẹ̀. But àánú ẹ̀ ṣe bí mo ṣe mú pé ah, ọkùnrin tó máa ń gbá létí, torí mo máa ń wò ńgbà mí tẹ́ bá ń lọ lórí Facebook gbàgbàgbà, wọ́n gbá létí, kò dẹ̀ nígbà tiẹ̀ padà. Ah, wọ́n dẹ̀ ló kàwé. Ah, àìríṣẹ́ṣe ni. Ọmọ kan ló yẹ prank, ọmọ kékeré kan lọ́kàn prank tó mọ̀ pé àwọn tán mú. Mo tún lọ chọ́ọ̀chì wọn, chọ́ọ̀chì ọkọ àwọn tán mú tán fẹ̀sùn kàn, mo lọ bẹ̀. Èmi ò mọ̀ rí, èmi ò mọ̀ rí. Èmi ń bò jáde, kò pè mí, mi ò ní ìdí pípẹ́ ẹ̀. Ayé tí mò ń gbé yàtọ̀, kí mo fẹ́ fi pè ẹ̀ sí nítorí ọ̀run náà mo ti ṣe. Mo lọ chọ́ọ̀chì, mo lọ bá, mo pe àǹtàn yẹn pé ẹ jọ̀ọ́, ẹ bá ràn lọ́wọ́. A lọmọ tó fi prank àní kò a ló ṣe dáa, ṣùgbọ́n ẹ mọ̀jọ́ lọ ẹ̀wọ̀n báyìí. Ìyá yẹn sọ fún mi, ó ní yọ lọ ẹ̀wọ̀n ni o, ó láwọn ò fi jófin. Ó ló mo ló fi prank, ó ló fi prank. Hallelujah. And then ẹ wá mọ̀ wo bí mo ṣe kó mẹ́ẹ̀, mo tún pa akọ́mọláfẹ́ àtọ́lára mi. Mo ní ẹjọ́ ẹ máa ń sọ lórí rédíò, tá a bá rẹ̀ tó lè gbà á tí ó lè lọ rescue ọmọ yìí lọ́wọ́ wọn. Mo tún kó mẹ́ẹ̀ yẹn, mo tún lọ Agodi ẹ̀ẹ̀mẹ́ta, mo lọ wò lágùsẹ̀ mẹ́rin. Ó yà lẹ́nu pé mo wá kárí àyè ni fẹ́ kó tán, n fẹ́ kó kú pẹ̀lú ògo ni. Kò sí tí mo fẹ́ fi ṣe. Kí ló fẹ́ fún mi? Tó lówó ni gbogbo mọ́. Bó bá ní mọ́tò, mọ́tò mi kan lè ra mọ́tò mẹ́ta tó ní. Kí ló ní tí mo fẹ́ gbà lọ rẹ̀? Kò sí. Ṣùgbọ́n mo jẹ́ nìkan tó yẹ pé màá wo sàkún nǹkan pé ah, ọmọ ológo lọmọ ẹ̀, kò gbọ́dọ̀ kú ní ògo. Ìyá jẹ wá ká tó rí díẹ̀ lù tá à ń lò yìí, a ti ń dàgbà gan ká tó rí lò. Kì í dùn lò tẹ́ bá ti ń dàgbà, kì í dùn lò. Ẹ kàn máa wọ singlet bíi mẹ́ta mẹ́rin papọ̀ ni. A ní kí ni ṣe òtútù ní lọ́sàn-án gan. Ó tẹ́ ẹ bá ti ń dàgbà, kì í dùn lò. Tẹ́ ẹ bá bọ́ nu AC, ẹ tún wọ katapila kan sórí òkìní, because AC ò ní bára yín mu mọ́. Kì í dùn lò. Tágbà bá ti ń dé, kì í dùn lò. Ṣé wàá wé irú bá pé ó ti ń wọnú AC bóyá age of 25 years ní ti ń wọnú mọ́tò AC. Ẹ wà wẹ́ nìkan tó fẹ́ 50 years tó máa wọnú AC, tí bóun ni ó sì mọ́ lára. Ọjọ́ kan àbọ̀ lọ́wọ́ rẹ kó tó kú, ó wá sí àdúgbò wa mi. Ṣé ní èmi náà wá ń lọ, wọ́n wà ní glass left bàbá yẹn ni wọ́n gbọ́dọ̀ tẹ́ sí lára. Mo ní wọ́n lọ sáà sọ bàbá yẹn wò kámọ̀ lọ́ mu lójú wíńdò mọ́tò, because àgbà ti dé kókó tó sọ̀rọ̀ sọ pé mo kọ̀ ọ́. Bẹ́ẹ̀ ló ní ló ti wọ́n 100 years mi, torí àwọn tó ti wọ́n 70 years, ẹ̀rọ ti máa mọ̀ báyìí. Omi ẹ lè 100 years tábẹ́ yọ 70 fóònù 100, okùn mélòó ẹ̀ 30 náà lè lò. Ẹ̀ kàn máa wà ní gíláàsì lẹ́nu because ara yóò ní bá mu, kò ní bá a lọ mọ́. Àní mo lọ síbẹ̀, bí mo ṣe kó mẹ́gbàá, mo ní kọ́ ló lójú. Mo tún lọ bọ́ ba Olúbàdàn. Mo ti kí ni márùn, mo lọ ọ̀dọ̀ lọ́ọ̀yà rẹ̀, lọ́ọ̀yà tó wá ń dúkèsì yẹn. Mo ní lọ́ọ̀yà lẹ́lẹ́ẹ̀ní gbowó. Mo ní mo fẹ́ san iye bá fẹ́ gbà, ìbá sí 500,000 mo fẹ́ san fún yín kẹ́ ẹ bá ṣiṣẹ́. Lọ́ọ̀yà yín ní òun fẹ́ ṣe fún un lọ́fẹ̀ẹ́ ni, pé ara òun náà wà lára fáǹsì ẹ̀, ó lóun máa gbà. Àwọn ọ̀gbọ̀n pé lọ́ọ̀yà ń ṣiṣẹ́ ọ̀fẹ́ rí. Èmi wá padà lọ́bẹ̀ pé bóyá torí ẹ̀ lòun ṣe fílẹ̀ ibẹ̀ náà. Pásọ̀ kó sọ pé lọ́ mú ọlọ́mú, kí ni mo fẹ́ gbà bẹ́ẹ̀? Ẹ wo orúkọ yìí, èmi ò rí rí, mi ò gbọ́ rí, mi ò kàn tí ẹ̀ mẹ́tí jẹ́ bẹ́ẹ̀, mi ò gbọ́ rí. Kánípò rẹ̀ tí ó rẹ̀ ṣkẹ̀ ń gbà yẹn, ó lè mọ́ dàbà yẹn. Ta ni jẹ́ Naira Marley? Kí lẹ̀ ń kó kó ẹ̀ kí ṣe Naira Marley àbí kí lẹ̀ ń kó ẹ́? Wọ́n ní máfíà ni, wọ́n ní máfíà ni. Hallelujah o. Àti Singamali kan náà tó wà ní méjì. Ẹ̀yin ni ẹ mọ orúkọ ọmọ pè, ẹ mọ̀jẹ̀ mi ọmọ pè. Hallelujah o, hallelujah o.
Èmi ó pè lórí fóònù, èmi ó pè wọ́n ní ká ní pé mo gbọ́, màá pè wọ́n ní pé ẹ fọmọ ọlọ́mọ lẹ̀. Tẹ́ ẹ bá fi lọ, tó bá lòun ọ̀jẹ́ ẹ fi lẹ̀. Tó bá lòun fi lẹ̀, wọ́n á bẹ Ọlọ́run mi sí wọn. Èmi lọ́lọ́run tó ju gbogbo agbára òkú tó ń lò lọ àtẹ̀mí àìmọ̀. Níbo lẹ̀mí àìmọ̀ wa? Àwa ó yá wa jù yẹn lọ. Àwọn bàbá wa wọ́n wà ní agbára òkùnkùn gbà náà ní fílẹ̀jì. Akutu ẹni ẹ̀yin ìwo ẹjẹ́ yẹn mọ̀ tán yín jẹ oògùn. Ìyá dáàdì mi tó sòkò arò tó kú, ó dájọ́ kú fún rẹ̀, ó pe gbogbo olùjọ péjọba ló ń kú, ó sòkò arò tó kú. Sọyẹ ó kú ni, ọyẹ ó ju ayé ni. Ṣebí wàhálà ẹ̀ lòdì bá gbó wa táwa gbogbo à ń sáré ká oríborí yẹn ni o. Tó o bá bọ́, ó dùpẹ́ nínú ẹbí mi. Ṣé gbogbo ara wa bọ́ ni? Ẹ bá bọ́ báyìí, yóò ló ń dúpẹ́ tó ń bọ́ ni. Ntọ́ dálẹ̀ ni. Ẹ̀yin dá ìṣẹ́gbẹ́ òkùnkùn bí ẹ lọ change ẹgbẹ́ ayé, ẹgbẹ́ kìnìún kan, ẹ jẹ́ lọ yí padà, kẹ́ lọ fàyè fún Kristi. Kí lẹ fẹ́ gbà mẹ́? Kí lẹ fẹ́ gbà mẹ́? Àwọn ọmọ kínkìnkín lọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn, kí lẹ fẹ́ gbà mẹ́? Ìmùlẹ̀, kí lẹ fẹ́ gbà mẹ́? Ẹ ti rí wàhálà báyìí sìn, ẹ ti rí báyìí, ẹ ti rí challenges báyìí. Kò sí tó bò tí ò ní tú láyé. Gbogbo àwọn pásọ̀ náà tán wọ ẹgbẹ́ ìmùlẹ̀ nǹkan, àìmọye wòlíì tí mo ẹgbẹ́ ìmùlẹ̀ yóò rí iná kú, ṣùgbọ́n ayé rẹ̀ ò ní ìtumọ̀. Àwọn pásọ̀ náà wọ ẹgbẹ́ ìmùlẹ̀, wọ́n wọ ẹnu ẹgbẹ́ òkùnkùn káàkiri. Dáfídì wa ń sọ pé o nílò láti fetí sí ohùn Ọlọ́run. Tó bá fetí sí Ọlọ́run, ó dẹ̀ gbẹ́. Wẹ́sẹ̀ kejì, 143, ẹsẹ̀ kejì. Kí a má bàa bọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ, ká má bàa bọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ sínú ìdájọ́, nítorí tí kò sí ẹni tí ó wà ní ayé tí a ó dá láre níwájú rẹ̀, nítorí tí ọ̀tá ti ṣe inúnibíni sí ọkàn mi. Ọ̀tá ń ṣe inúnibíni sọ́kàn ẹ̀, ọ̀ gbọ́dọ̀ fọkàn rẹ já lóò sàmì. Wọ́n gbọ́dọ̀ túwọ́ lára ọmọ rẹ. Ọmọ tán kàwé, wọ́n gbọ́dọ̀ túwọ́ lára wọn. Wàhálà tó ṣẹlẹ̀ yìí, ọmọ mi kan wà ní ọmọ mi, aṣọ orí tí mo ń kọ́nu, ìyá wọn mọ̀ kélé lórí, mọ́kànlú yẹn mọ́, mọ́kànlú yẹn mọ́. Ń bẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ sí i, àwa gbáǹsẹ̀ tì wọ́n, a ní ti rí báyìí, ó ti rí àwọn tó ń kọrin wọn. Ó ti stop orí yẹn sìn, àwa sọ̀túnmọ̀ ẹ̀ fún, asọ̀dì fún, asọ̀gbọ̀ ẹ̀ fún. Ó ẹ̀dùn náà, tẹ́ ẹ bá ń ta magi, tẹ́ ẹ ń jẹun, ó mọ̀ dájú kẹ́ ẹ lọ wọ ibi tí ìran yẹn ọ̀wọ̀ rí, kẹ́ ẹ mọ́ lè jáde mọ́. Hallelujah o. Dáfídì ọ̀tá ń bá jà, ìwọ náà wàá rí àwọn tán lé ọmọ ẹ ká ń kọ́ báyìí. Jẹ́ ká parí ẹ̀sìn báyìí, mo fẹ́ gbàdúrà báyìí. Àwọn tán lé ọmọ rẹ̀ so ọ̀fẹ́ júlẹ̀ báyìí tẹ́ ẹ mú. Àwọn tán fẹ́ pọkọ mọ́ ọ lórí, ọ̀fẹ́ júlẹ̀ tẹ́ ẹ pa. Àwọn tán níyàwó rẹ̀, àwọn dagunlẹ̀ yóò yàrá kanú lẹ́ni dóná sọ́ọ̀mọ̀ gbé kiri ni, ta ni ọmọ wẹ̀ ó fẹ́ júlẹ̀ tẹ́ dagunlẹ̀. Ògo rẹ̀ tán wá sọ̀dọ̀ arọ́ ńkọ́ báyìí, bóun ni ó ṣe dìde? Agbára kan ní ṣiṣẹ́ mẹ́, ọwọ́ kan ní ọwọ́ àìrí àtọwọ́ àìmọ̀. A fẹ́ gbàdúrà lé ní pa, a fẹ́ bọ́. Process yẹn ti pẹ́ o, 2001 ló ti kó lẹ́yìn rẹ̀ o. Wọ́n ń dọdẹ, wọ́n ń dọdẹ, wọ́n ń dọdẹ tí tán fi gbá mú. Wọn ò ní gbọ́ ọmú lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tó bá fẹ́ gbọ́ ọmú yóò mọ sáré mẹ́ẹ̀lì yàrá. Ó sàmì dáadáa. Gbogbo ẹ̀ tó fẹ́ fikú pọ́, fikú pọ́mọ, fikú paya, fikú pọkọ, yóò mọ sáré mẹ́ẹ̀lì yàrá. Ó ti tó báyìí. Jẹ́ ká wo bí ká tó gbàdúrà. Orin Dáfídì 35. Orin Dáfídì 35. Kó o lè gbàdúrà dáadáa, mo fẹ́ ka bí. Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Bẹ́ẹ̀ ni àsìkò ìjà láwa yìí. Kí mo láwà? Ẹni tó mú ọmọlé ọ̀fẹ́ kó o lọ. Ọmọ fọ́ra kà lórí ìkàwá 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 gbàdúrà yẹn ni. Ó ò lè bẹ̀ kàkọ́ gbọ́. Àdúrà la fi mọ́ shut up ẹnu ẹ̀. Ẹni tí ń bínú ẹ̀ ò lè bẹ̀ kó gbọ́. Ẹni tí ò fẹ́ kó dìde ò lè bẹ̀ kó gbọ́. Ó náà pásítọ̀ mọ́ bínú ara wọn. Àwọn kan ìbá ti gbẹ̀mí mi ládùúgbò yìí. Ọlọ́run ló wà lẹ́yìn mi. Àwọn pásítọ̀ wọ́n á dìde ogun. Ẹdún náà ta lẹgbẹ́ sáàmù? Èmi ń sẹgbẹ́ sáàmù. Ìwọ ń sẹgbẹ́ sáàmù. Ẹnìkan ló sáàmù lòdì sí mi. Èmi mọ̀ ju sáàmù lọ.
Ó yé mi ju sáàmù lọ. Wọn aláwọn fi sáàmù bá tiẹ̀ jẹ́. Ọmọ yẹn tó ti lórí òkè nítorí ẹ̀. Torí kí ni? Òkè èrò mélòó tí wà bí wàá tó ń bá mi jà sí? Ìfún gbàtẹ́ èrò tí mo pọ̀ lọ́dọ̀ mi náà ti ń gbógun tì mí. Ṣọ́ọ̀ṣì mò ń kọ́ lọ́wọ́, wọ́n gbógun tì mí, gbógun tì mí, gbógun tì mí. Màá borí wọn. Mọ́ tiẹ̀ ti borí wọn already. Kò sí mọ̀ sí ní gbógun tì ọ́. Because ìṣeré rẹ nú odùn. Iṣẹ́ kan lẹ́jọ́ ń ṣe, àwọn tẹ́jọ́ ń ṣe kan náà nú wọn ò ní dùn tó bá dìde. Àwọn tó ń yọ ẹ́ lẹ́nu láwọn ò ní fi ọ́ lẹ̀. Olúwa gbógun tì wọ́n. Olúwa gbógun tì àwọn tí ń bá mi jà. Sórí irú àdúrà yẹn, a máa ń gbà nírú àsìkò báyìí. Bẹ́ẹ̀ ni, kó tó tọ́sẹ̀ 2 kan ọmọ rẹ ti wọlé, ó ti já sínú ìbùkún. Mo ló ti já sínú ìbùkún. Ẹ kọ̀lé, ẹ ra mọ́tò, ẹ mọ travel America, Canada, Germany, ẹ tún wá dọ́rùn kẹyìn ayé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń yáwó napo bí ẹ stop ẹ̀. Owó gúrúmì, owó ṣíìpù, owó gírèsì, orúkọ pọ̀, gbogbo ẹ̀ láti yárí. Ẹ stop ẹ̀. Ẹ gbàdúrà kọ́ lọ́wọ́ gbà yín pé Olúwa ẹ gbà mí, ẹ yọ mí kí káàkiri tó ní èlò fẹ́ yá. Ok, tó bá yá ₦200,000, so owó tó mọ márùn tó bí mẹ́rin tó bí tó ń fi jẹun, so lè yọnu ọjà tó bá ń tà. Ọ̀hún tẹ̀ tó bá dẹ̀ bí owó kan náà ń ṣe magi, ráìsì alábọ́, sókó mú mi lò tí owó kan ẹ wọ agbolé báyìí, owó kan náà mo wọ́n ń ṣe. Hallelujah. Tọ́ọ̀ bá rí ta kí lọ́mọ sí ọmọ tà láwìn kọ́ bá bú mọ́ ọ lọ. Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí, àwọn tí ò fẹ́ kí n di Olúwa gbógun náà. Fìjà fún àwọn tí ń bá mi jà. Kí ni kó fìjà fún wọn? Àwọn tí ń bá mi jà. Àwọn kan àárín wọn o. Ọkùnrin tó ń kígbe káyì ẹ ṣé Naira Marley lẹ́ ń pè? Naira Marley. Àwọn kan wà lẹ́yìn rẹ̀ tẹ́ ẹ̀ rí o. Òun náà máa lọ́gàá. Àtẹ̀ntì mo rí, àtẹ̀ntì rí, kí ni kólówó ṣe? Yóò gbogbo sí wọn lórúkọ Jésù. Fìjà fún àwọn tí ń bá mi jà, di asà àti àpáta dẹ̀mí mi mú o. Tá a bá ń jà pẹ̀lú ọ̀tá, mọ́ gbàdúrà kọ́kọ́ lóun di ẹ̀mí rẹ mú. Tẹ́mi rẹ bá ti bọ́, ọ̀tá yẹn ti borí ẹ. Yóò kàn wọ́n fa sìgá, yóò mọ̀ tó èéfín báyìí. Ó tó fọ́kàn mi, ó ti kú. Òwò náà sọ bẹ́ẹ̀. Mi rò pé wà mí sá. Aago 12 sọ ẹ̀jú márùn-ún, ẹ máa ṣe wẹ́wẹ́ kẹ́ ẹ máa gbàdúrà. Kó o tó dé tòsí mi, iná ti ju ọ. Ìwọ tó ń wá mi bọ̀, ojú odò apẹtẹ ló ti máa sọ ládàá bọ̀. Àwọn áńgẹ́lì mi máa sọ ládàá. Mo bá sọ ládàá dáwọ̀ tán báyìí, ibẹ̀ ló kù sí. Ìwọ náà sọ bí ilé rẹ ti jìnnà síbi kan tó sọ bẹ́ẹ̀. Di asà ohun àpáta mi mú, dìde fúnrànlọ́wọ́ mi, fa ọkọ̀ yọ pẹ̀lú kí ó dènà àwọn tí ń ṣẹnu bí sí mi. Wí fún ọkàn mi pé èmi ni ìgbàlà rẹ, kí wọn kí ó dààmú, kí a sì ti àwọn tí ń wá ọkàn mi lójú, kí a sì mú wọn padà, kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi. Dìde ló kọjá gbàdúrà. Ọ̀tá la fẹ́ bá jà lẹ́ni o. Ọ̀rọ̀ ìbùkún kọ́ leléyìí. Tógun bá ti sẹ́ ìbùkún òde. Sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń lépa mi. Ó sọ dáadáa. Àtẹ̀ntí mo rí, àtẹ̀ntí mi ò rí. Ẹ̀yin tẹ̀ ń lépa ọmọ mi. Ẹ̀yin tẹ̀ ń lépa àlàáfíà mi. Ẹ̀yin tẹ̀ ń lépa aya mi. Ẹ̀yin tẹ̀ ń lépa ọkọ mi. Ọyẹ ṣubú lulẹ̀. Ọyẹ kú àdúrà. Ẹ má ṣubú lulẹ̀. Wòlíì èké ni, àfẹ́ èké ni, babaláwo ni. Ẹ má ṣubú lulẹ̀. Ajá àtọ́sọ òbèrè ni. Ẹ ṣubú lulẹ̀. Ẹ̀yin ìka èèyàn, ẹ̀yin arágun ṣáájú ọlọ́gun, ẹ ṣubú lulẹ̀. Ẹ ṣubú lulẹ̀. Ó gbàdúrà o. Fara gbígbóná gbàdúrà yẹ. Fi tára gbà á.
Ń tẹ́ ṣe bí ìtọ́gẹ́ ṣubú lulẹ̀. Ẹ ṣubú lulẹ̀. Ogun alẹ́ ní bọ́dẹ̀ yẹn ṣubú lulẹ̀. Ẹ gbàdúrà fún ọmọ yìí. Bọ́mọ ṣe rí nìyá ṣe rí, ogun kan ní o. Ọwọ́ kan ní o. Iṣẹ́ òkùnkùn kan ní o. Ẹ ṣubú lulẹ̀. Ẹ̀yin tẹ̀ ń lépa ẹ̀mí mi. Ẹ̀yin tẹ̀ ń lépa ògo mi. Ẹ̀yin tẹ̀ ń lépa àṣeyọrí mi, ẹ ṣubú lulẹ̀. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹjọ́ mi sùn kiri, ọyẹ ìyá wèrè mi ẹ bá wà. Ẹ̀yin tẹ́ ń mẹ́jọ mi káàkiri ilé wòlíì èké, ilé àfá èké, ilé babaláwo, ilé oníṣègùn, ilé Ọ̀ṣun. Ẹ̀yin tẹ́ ń mórúkọ mi kiri, tẹ́ ń fẹjọ́ mi sùn kiri, ọyẹ lọ́mọ jájà àdúrà. Ajẹ́mọ́sàánú ọ̀tá kó gbàdúrà. Àwọn ní òjò ṣeré, àwọn ní òjò jẹ́ ọmọ rẹ̀. Ọyẹ lọ́mọ yá wèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹjọ́ mi sùn kiri, ẹ lọ yá wèrè. Ẹ lọ mọ jájà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹjọ́ mi sùn kiri, tẹ́ ń fẹjọ́ ọmọ mi sùn kiri, tẹ́ ń fẹjọ́ ìyàwó mi sùn kiri, tẹ́ ń fẹjọ́ ògo mi sùn kiri, ayé ẹ lọ jájà. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú lé mi tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá, ọyẹ máa kú. Ilẹ̀ lánú kó ṣe kí ni? Kó gbé wọn mì. Wọn ò gbọ́dọ̀ sá lọ, wọn ò gbọ́dọ̀ rí ń pa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú lé mi kiri, àtọmọ àtaya àtọkọ, ilẹ̀ lánú o, ó yá gbé wọn mì. Àdúrà. Ilẹ̀ lánú gbé wọn mì. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú lé mi kiri, tẹ́ fi ń lọ ọmọ rẹ kiri, ilẹ̀ lánú gbé wọn mì. Ilẹ̀ lánú gbé wọn mì. Ilẹ̀ lánú gbé wọn mì. Wọn ò gbọ́dọ̀ lọ free. Lórúkọ Jésù Olúwa wa. Yàgbà kan ìsìká tó máa lọ. Ìyanu tí ó ṣẹlẹ̀ tí ó dojú táwọn ọ̀tá mi. Lórí ọmọ mi, lórí ọkọ mi, lórí aya mi, ọya máa ṣẹlẹ̀ báyìí. Wo ọ máa pàṣẹ ni. Kí ló máa ṣe? Ìyanu tí ó ṣẹlẹ̀ tí ó sọ ọ̀tá mi donírònú, tí ó sọ mí dẹ̀rù wájú ọ̀tá mi, tí ó sọ wọ́n dẹni tí ó mọ̀ banújẹ́. Ọya ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, àdúrà. Ó yá máa ṣẹlẹ̀, ẹ máa ṣẹlẹ̀, ìyanu kó máa ṣẹlẹ̀ tí ó dojú táwọn ọ̀tá mi, tí ó pa àwọn ọ̀tá mi lẹ́nu mọ́, tí ó sọ wọ́n sínú ìrònú. Ọyá, máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀. Ọ̀tá tó ń ṣe gàrúgàrú sí ọ, ó borí ẹ. Ó ṣẹ́gun, ó borí ẹ. Ọ̀tá tó ń dìde ogun sí ọ, ó ṣẹ́gun, ó borí ẹ. Ọ̀tá tó ń yọ ọ́ lẹ́nu, ó dìde, ó borí, ó ṣẹ́gun. Ẹ máa gbàdúrà. Ẹ̀yin èèyàn, máa gbàdúrà. Níbi wo tí a ti ń gbọ́ ètò, ẹ máa gbàdúrà.
Ní orúkọ Jésù ni a gba àdúrà. Àdúrà tí gbogbo yín gbà, àṣẹ́gun kò ní yí padà. Ẹ̀jẹ̀ Jésù ṣe dìdí ẹ̀. Jésù Olúwa wa.